Ewu àyẹ̀ ọmọ Yorùbá, àwọn mùsùlùmí alákatakítí wọ́n tún ti dé o. Mùsùlùmí alákatakítí, mùsùlùmí pẹ̀lú akatakítí, pẹ̀lú agídí ẹ̀sìn, pẹ̀lú jà. Jẹ́jẹ́ la lọ sílùú Ṣakí torí ìṣẹ̀ṣe làwa gbé dání, ẹ̀sìn àwọn bàbá wa làwa gbé dání, la fẹ́ lọ bá wọn ṣẹ́gun. Láwọn akọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ Ta lọ́lọ́run tó gbéra lọ ìlú Ṣakí. Mo dúpẹ́ lọ́wọ́ Haruna Àkànbí láti ìlú Jámánì. Haruna Àkànbí ò ní dààmú o, ò ní dààmú láti ìlú Jámánì, torí pé wọ́n ní kí gbogbo òsàlẹ̀ òǹkálùkù, wọ́n ní ká jí dìde. A fẹ́ jí gbogbo òsàlẹ̀ dìde, a fẹ́ jí gbogbo òsàlẹ̀ òǹkálùkù, a fẹ́ jí gbogbo ẹ̀ dìde. Ẹ̀ ń bá tún lọ́dún tán ṣe ń lé wọn, tó bá lè sálá, tó bá lè ṣe agbátẹrù wa láti débẹ̀, kó pè wá, á lọ. Ní táwa dúró fún un láti jí gbogbo òsà wa dìde, gbogbo òṣẹ̀ṣe wa, ní tá a ní tá a lè tàfàyé, ohun tá a ní tá a lè tàfàyé níṣẹ̀ṣe. A lè ṣe pẹ́ẹ̀nì, a lè ṣe bírò, a lè ṣe igi, a lè ṣe ọ̀pẹ, a lè ṣe ìwé, a lè ṣe gbá, a lè ṣàwo. Ṣùgbọ́n nǹkan tá a ní tí wọn ò lè bá wa ṣe, táyé pé tó wá délé àbá rẹ̀, táyé pé àbó wọn ṣe ń bọ eégún lé àbá rẹ̀, èyí bò lè wá bọ́ ọ bọ́, ìwọ ló lè bọ́ fún, ìwọ ló lè ṣe fá fún, òyìnbó ò lè bọ́ ṣe kó ṣe mọ̀ ṣe tí ọ ìtàn lé àbá rẹ̀, eégún lé àbá rẹ̀, èbó ò lè mọ̀ sọ jù ọ lọ. Níta fẹ́ sọ fáyé nu. Labádé Ṣakí, kábíyèsí Olódùmarè. Láwọn afáfá tó bẹ̀rẹ̀ jàgídíjàgan o, èyí tí mo lọ gan nu. Ah, fídíò tí a ṣe nígbà tá a dé Ṣakí,
Káàkiri àgbáláyé.
Wọ́n á play wọlé tẹ́yìn náà wò.
Orúkọ mi ni Adébọ́lá Azeez, lórúkọ mùsùlùmí tí mo jẹ́. Nígbà tá a di oníṣẹ̀ṣe, Ifátìmílẹ́yìn ní orúkọ tí mò ń jẹ́ báyìí, tí gbogbo ayé mọ̀ sí Tani Olohun. Orúkọ page wa ní Facebook àti YouTube, Tani Olohun.
Ẹ jọ̀ọ́ bàbá wa, kọ́lọ́run jẹ́ ká rí yín pẹ́. Ṣé ẹ lè sọ ohun tó fa sábàbí orúkọ Tani Olohun yẹn fún wa?
Ah, ohun tó fa sábàbí, ọ̀rọ̀ náà ò fi bẹ́ẹ̀ gùn. Ohun tó fa sábàbí orúkọ gangan náà ni ètò ti bẹ̀rẹ̀. Nígbà tí gbogbo ẹ̀sìn rí, tẹ́ bá dọ́dọ̀ mùsùlùmí, yóò ní òun ló ní Ọlọ́run, wípé ẹni tí ò bá ti kírun, wípé òṣìṣẹ́ àwọn sọ pé ẹni tí ò bá ti kírun yóò wọná. Tẹ́ bá dọ́dọ̀ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì náà sọ wípé ẹni tí ò bá ti gbà fún Jésù Olúwa àti Olùgbàlà, wípé kò ní ìyè àìnípẹ̀kun, wípé yóò sì pẹ́ nínú ọ̀run àpáàdì. Ìwọ̀n ìgbà táwa dé ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe wa bá gbogbo wọn ṣe láláì sọ pé Ọlọ́run nìtò, ipò òun nìkan ló ń lọ́lọ́run. Nígbà tá a dé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe láti pé ọ̀tọ̀ tó ní bí ìhà tí àwọn oníṣẹ̀ṣe kọ sí, ọ̀tọ̀ ní ìhà tí Kìrìsìtẹ́nì kọ sí, ọ̀tọ̀ ní ìhà tí mùsùlùmí kọ sí. Láti béèrè pé ta ni Ọlọ́run gangan? Tí mùsùlùmí bá lè sọ pé ẹni tí ò bá ti ṣe sin Ọlọ́run lọ́nà tó ń gbà sìn yóò wọná. Tí Kìrìsìtẹ́nì náà sọ pé ẹni tí ò bá ti gbà fún Jésù ní Olúwa àti Olùgbàlà kò ní ìyè àìnípẹ̀kun, yóò sì pẹ̀lú ní ọ̀run àpáàdì. Tá a sì wá rí pé nígbà tí a tún wá dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà, ọ̀tọ̀ tún ni bí àwọn náà tún ṣe wò ó, àwọn tún kó gbogbo ẹ̀ papọ̀ ní nítorí wọ́n fi mú wa sọ pé ta ni Ọlọ́run. Tá a sì pé káàkiri àgbáyé ẹ̀sìn pọ̀, tán sì ń pe Ọlọ́run ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Tó ń béèrè ta ni Ọlọ́run jáde. Ìbéèrè ta ni Ọlọ́run, ìbéèrè ló ń jẹ́ pé ta ni Ọlọ́run. Ọlọ́run gangan wà ní ètò tí wàá dá lé lórí láti ṣàlàyé fún gbogbo ayé. Láti sọ pé ta ni Ọlọ́run. Ní tí ètò dá lórí gan, ìbéèrè ni, ìbéèrè jáde kàn bí.
Ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, láti inú ìlú wo ni ẹ̀yin ti wá sí ìlú Ṣakí láti wá bá wọn ṣe ọdún?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ìlú Ìbàdàn náà ni mo ti gbéra ní àárọ̀ òní láti wá sí ìlú Ṣakí. Aago 5, káago 5 tó lù ni mo ti gbéra ní Ìbàdàn, tí mo sì dé ìlú Ṣakí ní nǹkan bí aago 10 kọjá.
Àjọṣepọ̀ wo ló wà láàárín àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ti Ṣakí sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn?
Lẹ́nu ìgbà tí mo dé Ṣakí yìí, mo rí ọ̀pọ̀lọpọ̀ àjọṣepọ̀ tó dán mọ́rán, pàápàá jùlọ láàárín ẹlẹ́sìn ìbílẹ̀ àti mùsùlùmí ní ìlú Ṣakí tí mo wà yìí. Nítorí pé, kábíyèsí Olódùmarè, mo rí nǹkan kan tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn gbàgbọ́ nípa mùsùlùmí ti Ṣakí. Nítorí pé a rí i pé nígbà tẹ́ wá ní Ṣakí ń bì, àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Islam nígbà ọdún eégún dé, àwọn náà ló tún tẹ̀lé eégún. Tẹ́ pé láwọn ìlú mi bí Ìwó fún bí àpẹẹrẹ, àti Ìbàdàn náà fún bí àpẹẹrẹ, tí táwọn eléégún bá ti ń jáde eégún, àwọn aráàlú tó jẹ́ àwọn mùsùlùmí bá eégún jà, Tó jẹ́ àwọn mùsùlùmí níbí Ìwó, mùsùlùmí ò bá eégún jà. Láwọn ìlú káàkiri bí Ọ̀ṣun, mùsùlùmí wọn ò bá eégún jà. Ṣùgbọ́n àti mo wá débí, mo wá rí pé mùsùlùmí yẹn kò bá eégún jà. Àwọn mùsùlùmí bí gan, ọmọlé eléégún ló pọ̀ jù nínú wọn. Wọ́n tún bá eléégún ṣe tí wọ́n jọ ń ṣe àjọṣepọ̀. Táyé pé níbi tá a ti ń gbégún, aláwọn tó borí tán tẹ̀lé wa. So mo rí pé nílẹ̀ lílùú yìí, eégún jẹ́ òòṣà kan gbòógì táyé pé wọn ò lè fọwọ́ rọ́ sẹ́yìn, táyé pé Islam ò lè parí láíláí. Ẹ̀mí Islam ò gbé àti pé eégún yìí mẹ́gùn bòmí o, ṣùgbọ́n eégún Ṣakí yìí o, ẹ̀mí Islam ò gbé láti parẹ́. Wọn ò bí ìyá Islam dá. Torí pé nígbà tá a dé ìdí eégún, àwọn tó jẹ́ lóò kankankan tó jẹ́ lè mọ̀mú, àwọn náà wọ́n tún jọ kọ́ wọn ní ìdí eégún ni. Dájúdájú wọn ò gbàgbé ìṣẹ̀ṣe wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbàgbé eégún lé wọn pẹ̀lú bó ṣe láwọn gbà sílámù tó. Nígbà mo débi gan, mo tó wá mọ̀ pé ọba ìlú yìí ó wà Saudi bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ó yìí ti ṣètò fún àwọn oníṣẹ̀ṣe lẹ̀ nípa ẹdún eégún tó ti fún ogun olówó lẹ̀ pé eléyìí o, ọdún wa ni. Ìlú ìmọ̀ wá sí pé wọ́n wá mú ìṣẹ̀ṣe àti Islam, wọ́n wá sí papọ̀ at a time, tí wọn ò sì dúró nídúró pé kí Islam kó pa ìṣẹ̀ṣe rẹ́ nílùú yìí. Nípàdé èyí, ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn tó jẹ́ ẹlẹ́sìn àjòjì ní Ṣakí ńbí àti àwọn oníṣẹ̀ṣe, débi wípé tí wọ́n bá ń ṣe ọdún eégún lọ, bí wọ́n ṣe ń ṣe ọdún eégún lọ yìí ní ìsìn báyìí, on 30 níléyá, wọ́n ó ti wá kéde pé ẹ gbúdọ̀ parí gbogbo eégún tẹ́ ẹ ṣe kó tó di ìjọ iléyá o, torí wọn ò ní fẹ́ kí òdì làwọn lọ. Àwọn bára wọn ṣe, ọmọ ìyá ni wọ́n, torí wọ́n mọ̀ pé ibìkan náà làwọn ti jọ wá, wọ́n jọ ń ṣe ni, bọ́n ṣe jọ ń sọ̀tún, wọ́n jọ ń sòsì, wọn ò sì fi kan lé kan kúrò nílùú. Yàtọ̀ ìbáṣepọ̀, nǹkan kan tí mo rí pé ó yàtọ̀ ní Ṣakí nù wípé ìbáṣepọ̀ oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ní Ṣakí ó gún débi wípé ẹnìkankan ò dúró pé wọn ò lẹ̀ ní nǹkan kan kúrò nílùú fúnra wọn.
Nínú òwò ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ yẹn gan rèé, nígbà tí mo dé Ṣakí, mo bá fẹ́ Ṣakí, ìfẹ́ tí mo bá ń bẹ̀rẹ̀ láti gbà mo ti ń lọ ọdún eégún, ọdún eégún Ṣakí, ìlú Ṣakí ó jẹ́ ọ̀kan gbòógì tí mo rí pé wọ́n ń ṣe ọdún bí. Ẹni tó jẹ́ kó yàtọ̀ ní tí ọdún eégún Ṣakí fi yàtọ̀, ẹni tó jẹ́ yàtọ̀ ní nígbà tí a ṣe ọdún Ṣakí, tẹ́ bá rà àwọn àfáà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ̀yọ́ tẹ̀lé eégún, tó wá sọ fún yín pé, táwọn àfáà wá sọ fún yín pé òòṣà lé bàbá tàwọn ní àwọn olè torí pé àwọn gbẹ̀sẹ̀ káwọn filẹ̀, mo fọ́. Tí báwọn àfáà kan nìyẹn, ṣùgbọ́n ní Ṣakí náà àwọn ọmọ àlè àfáà tún wà ń bẹ̀. Ẹ mọ̀ kéèyàn ó fọ́ tí mo tẹ́mi dúró pé ẹ ń ṣẹ̀ṣẹ̀ làwa, táwọn àfáà wá dúró pé irọ́ o, ìyẹn kan náà jọ ní wá o, òòṣà bàbá tiwa lè àjọṣe ni. Àwọn àfáà yẹn wá sọ fún mi pé tó bá dìgbà pé kódà tó bá dìgbà ọdún ti tàwọn gan, wípé àwọn ológun bẹ̀ wọn, tí ọdún àwọn bá bọ́ sí àárín eégún, wọn á máa dá eégún dúró káwọn fi parí iléyá, wọn á tún bẹ̀rẹ̀ eégún padà. Àwọn gbogbo àwọn aráàlú ìlú bẹ́ẹ̀ ló jẹ́rìí sí tí mo sọ yìí. Ìfẹ́ wo la fẹ́ jọlé lọ? Ìfẹ́ wọn á la rí. Àwa ṣe sí online níjọ́ táwọn kọ́ débẹ̀ pé à ìfẹ́ wà ló Ṣakí o, mùsùlùmí, kódà àwọn àfáà tẹ̀lé eégún o, kódà lè mọ̀mú tó jẹ́ lórí ìrun tó bí wọn nínú wípé lè mọ̀mú tẹ̀lé eégún o. Ah, báwọn ọmọ àlè alákatakí Ṣakí, ọmọ wọn jáde sí online, ọmọ tó jáde sí online yìí sọmọ Ṣakí, ọmọ àlè ni. Ní mo wá lu Ṣakí, mo sọ fún gbogbo ayé pé ah, àwọn ẹ̀yin èèyàn yìí ẹ̀ ń lo ìfẹ́. Mo sì fi hàn, mo ti sọ jáde pé tí a bá lè rí mùsùlùmí lẹ́yìn eégún tá a jọ ń kọ́ wọn ni, eégún lu Ṣakí ẹ̀ lérò bó ṣe pọ̀ ni. Gbogbo olójú ló ń ṣe eégún Ṣakí, ẹ̀ lérò bó ṣe pọ̀. Àwa sọ jáde pé ah, nílùú Ṣakí o, yìí tán ṣe ó yà mí lẹ́nu. Àtàfà àti lèmọ́mù gbogbo ara jọ ń tẹ̀lé eégún, àtọmọ tó borí àti tó sì rílẹ̀, gbogbo ara jọ ń tẹ̀lé eégún ni. Wọn àwọn náà sọ fún mi bẹ́ẹ̀ pé eégún yìí ogún òbí tàwọn ni, àbábá tàwọn ló ní. Táwọn pé àwọn ó ṣẹ̀sìn o, ipá sì tí wọn pé àwọn bá wọn ṣe, ipá ṣùgbọ́n eégún yìí àwọn tó ipá àwọn gbẹ̀sìn káwọn filẹ̀. Àwa sọ pé à nígbà tá a dìlù Ṣakí ìfẹ́ wà ń bẹ̀ o. Bọ́mọ àlè Ṣakí kan bójú pa bójú oyo bí gbogbo ọmọ yóò sojú pa dìrín báyìí bóyá lọ́sẹ̀ tó nú. Tẹ́lẹ̀ tó Nàìjíríà máa ń pilẹ̀ káwọn èèyàn wo díẹ̀ ń bẹ̀.
Nípa ìṣàbẹ̀wò sí ìlú Ṣakí tí arákùnrin kan tí ó ń pera rẹ̀ ní Tani Olohun so tí ó wá sí ìlú Ṣakí lánàá níbi ọdún egúngún tí ó ń lọ lọ́wọ́. Arákùnrin yìí, wọ́n grant ẹ̀ ní interview, so ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, ó lè da omi àlàáfíà ìlú Ṣakí rú tí a ò bá tètè ṣọ́ra. Ẹ mọ̀ pé mo máa ń sọ ọ̀rọ̀ kan ní gbogbo ìgbà níbẹ̀ nínú oríkì ìlú Ṣakí wípé onílù ò ní fi ó tú, abánigbé ní í ṣe bẹ́ẹ̀. Ṣe ohun tí Tani Olohun sọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gbọ́, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́, ń sáré sọ ibi tí ó ti kù díẹ̀ káàtó, torí pé ọ̀rọ̀ náà kù tó pọ̀. Ìlú Ṣakí, tí ò bá yé Tani Olohun àti àwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ àti wọ́n ṣe ọmọ bíbí Ṣakí ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ Ṣakí, tàbí tí wọ́n ń bá fídíò mi yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá pàdé ní àkọ́kọ́. Ìlú Ṣakí jẹ́ ìlú kan tí ó nífẹ̀ẹ́ àlejò, tó sì jẹ́ ìlú fàyàbalẹ̀, ìlú fọ̀kànbalẹ̀, yàtọ̀ sí wípé ìlú tí wọ́n ti ń kó oúnjẹ tí gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ tí oúnjẹ wa ti ń wá, yàtọ̀ sí pé ìkòkò irin tí wọ́n fi dá wa mọ̀ páwa la ní, yàtọ̀ sóyin ìgàn, yàtọ̀ sóúnjẹ, ìlú Ṣakí tún jẹ́ ìlú kan tó ní ìfàyàbalẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ihun tí ń kó bá Ṣakí tí àwa torí rẹ̀ dìde, nǹkan méjì ni. Nǹkan àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ nípa ẹlẹ́sìn mẹ̀sìn. Kìí ṣẹlẹ́sìn wa, ẹ mọ́ fún ní nǹkan ni ìwọ̀n lẹ́tọ̀ọ́ sí ká wá torí pé kìí ṣẹlẹ́sìn wa ká kọ́dí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nípa òṣèlú. Ṣe mọ̀ pé òṣèlú náà ní mọ́ bí ìjà ẹ̀sìn? Ìwọ̀n tí péèjì yìí àti Ṣakí lọmọ wà tá a jáde sí láti correct àkọ́kọ́ nìyí. Ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ wa òun ni wípé báwo láti ṣèrànlọ́wọ́ fáwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Ìhun tí Ṣakí lọmọ wà wà fún nìyẹn. Lórí ọ̀rọ̀ tí Tani Olohun sọ lánàá nílùú Ṣakí, ó sọ ọ̀rọ̀ yìí níta nítorí pé bóyá ó lè mọ̀mọ̀ nípa bí ìlú Ṣakí ṣe rí. Ó dẹ̀ sọ ọ̀rọ̀ yìí nípa pé bóyá nǹkan tó rárá fojú rí nígbà tí ó dé Ṣakí. Lótìtọ́ lódodo, bí ẹlẹ́sìn kan bá ń ṣe tiẹ̀, ẹlẹ́sìn kan èé lọ́ọ́ takò pé ohun tó ń ṣe yìí ọ̀yá ò ní rọ́nà lọ, kálàáfíà ó lè jọba nínú ìlú wa ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀sìn, ẹ̀sìn mẹ́ta ní ń bẹ ní Ṣakí. Mùsùlùmí ń ṣe tiẹ̀, Kírísítẹ́nì ń lọ ṣọ́ọ̀ṣì wọn tí ò sẹ́ni tí ń dí wọn lọ́wọ́, àwọn ìbílẹ̀ wọ́n ń ṣe tiwọn tí ò sẹ́ni tí ń sọ pé káì. Wá jẹ́ kí kinní kan ó yé Tani Olohun. Ǹjẹ́ wọ́n mọ̀ wípé gbogbo ààyè tí wọ́n ń kírun láyé ní Ṣakí, tí eégún bá kọjá ń bẹ̀, wọ́n pàlù ni? Nǹkan àkọ́kọ́ nìyí ni o, torí kí ọmọ bá sí gbọ́n mi sí omi òtó ni. Àwọn kan lọ́lọ́run lò ní sábàbí tí wọ́n to ètò náà. Kò déédéé tó bí wọ́n ṣe rí yẹn, nǹkan kan ló ti ṣáwájú. Wàhálà ti bẹ́ẹ̀lẹ̀ rí nínú ìlú Ṣakí tó rí yẹn, fìtínà ti ṣẹlẹ̀ rí, wọ́n ti takora wọn rí kó tó di páwọn àgbààgbà ìlú láwọn tí wọ́n nífẹ̀ẹ́ lù pera wọn jòkó. Mùsùlùmí jókòó báyìí, Kìrìsìtẹ́nì jókòó báyìí, ìbílẹ̀ jókòó báyìí pé báyìí ni ká ṣe. Wọ́n wá kọ́ sí gbogbo mọ́sálásí kọ̀ọ̀kan tí ń bẹ káàkiri ìlú Ṣakí pé dákẹ́ ìlú àti ariwo tó bá ti dé mọ́sálásí. Dònídọ̀la o ò lè rélégún kan tí ó wàá kọjá tí wọ́n bá ń ṣe ọdún eégún, tí wọ́n wàá kọjá ní mọ́sálásí tí wọ́n lùlù, wọ́n pàlù ni. Kí ló bí? N ò béèrè ilé nígbà tó dé Ṣakí. Níbi ọ̀rọ̀ tí mo wá fẹ́ àdírẹ́sì pé ọ̀rọ̀ ni ó kọ́mọ́dá wàhálà alẹ̀ nínú ìlú Ṣakí, òun lọ̀rọ̀ kan tẹ́ sọ tó o sọ nígbà tó dé ìlú Ṣakí. Gbogbo ẹ̀yìn ó ní àwọn tí wọ́n jẹ́ èèkàn èèkàn nínú ìmáàmù ní Ṣakí, wọ́n tẹ̀lé eégún.
Àwọn tí wọ́n borí, ọ̀pọ̀lọpọ̀ wọn ń tẹ̀lé eégún. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó lè dá wàhálà alẹ̀ sínú ìlú tiwa ni o, tí ò bá yé Tani Olohun, torí wípé tí a bá gbé sínú ọpọlọ lákàyè wa ń sọ̀rọ̀ ẹ̀sìn bí yìí o. Gbogbo ayé, ẹ gbọ́ mi dáadáa o. Àáfàá ni mí tí mo kéwú tó yé mi sí, tí ẹ̀hún lè fọwọ́ rọ́ mi sẹ́yìn nídìí, ṣùgbọ́n kílù tiwọ́ mọ́bàjẹ́ la gbé dání la sáré wá sí o. Tani Olohun ó wá sọ̀rọ̀ yẹn, ó wá ní wípé àwọn ìmáàmù tó jẹ́ èèkàn èèkàn nínú ìmáàmù, wọ́n tẹ̀lé eégún. Sẹ́mọ̀pọ̀rọ̀ tó lè dá wàhálà alẹ̀ ni.
Ó wá ń sọ pé Ta lọ́lọ́ wá da ọbẹ̀ àlàáfíà Ṣakí rú. Ah, mùsùlùmí pẹ̀lú ète, mùsùlùmí pẹ̀lú wà jàǹdùkú, àmọ́ ibi tí wà jàǹdùkú. Ó ní Ta lọ́lọ́ wá da omi àlàáfíà Ṣakí rú. Ṣé nígbà mo wẹ́ wọ Ṣakí, mo kádà dání ni? Àbí mo ti wọ Ṣakí, mo lọ bá mùsùlùmí jà? Àbí mo lọ da pẹtrol sí mọ́ṣáláṣí? Àbí mò ń ṣe lórí ọ̀rọ̀ pé àwọn mùsùlùmí wà lára àwọn tó ń tẹ̀lé eégún, wípé àjọ ń sọdún ni, wípé wọ́n sọ pé táwọn náà bá ṣe tiwọn, àwọn eléégún náà mọ́ lọ́wọ́ wọn ṣe tí mo fi ìjọba àlàáfíà Ṣakí rú nù. Ah, mùsùlùmí pé àwọn mùsùlùmí kẹsẹ̀ wọ mùsùlùmí o, torí ìgbà mo dá múra àwọn mùsùlùmí kan Ṣakí, mo rí pé àwọn mùsùlùmí kan tún yàtọ̀. Gbogbo náà sì ni ó ń ṣẹ̀ṣẹ̀ ni wá, ká mọ̀ wá bó wulẹ̀ parọ́, ó ń ṣẹ̀ṣẹ̀ ni wá. Ọmọ olójú pupa wèrè kẹwàá jáde wá ní ẹ̀ ń ta lọ́lọ́run wá dùn àlàáfíà Ṣakí mọ́ pé omi àlàáfíà rù. Mo ṣe fídíò ìjọ kejì láti tún sọ̀rọ̀ pé ya ṣé bí mo ṣe wá wá sílùú yìí tí mo sọ pé ẹ̀ ń bára yín ṣe, ǹjẹ́ mo domi àlàáfíà rù? Ok, fún àpẹẹrẹ, mo máa fẹ́ kẹ́ ẹ mọ àṣejù mùsùlùmí pé àwọn alákatakítí àárín wọn, wọ́n ti wọ̀lú wa tá a gbúdọ̀ lè dànù. Ara àwọn lè tó ṣe program tó ní mo wá domi àlàáfíà lu àwọn rù. Ara àwọn olórí ibú ara mùsùlùmí ni, olórí ibú ọmọ ni, ìmọ̀ sọ yìí tó sọ, olórí ibú ọmọ ni tó ṣe lọmọ Ṣakí tó jáde tó ní wá domi àlàáfíà lu, olórí ibú ọmọ ni, ọmọ àlè ni, Fúlàní ló dóya tiẹ̀ náà, kì í sọmọ rẹ Ṣakí, apọ̀ ọmọ gidi, ọmọ ọkọ Ṣakí ni, kò ní mo wá domi àlàáfíà àwọn lu àwọn lu. Mo dé lu yín, mo sọ fún gbogbo ayé pé ẹni fẹ́ lu yín, ṣé kí n sọ pé ìbára yín jà lu yín? Ṣé kí n sọ ṣé kò kí yín ọ̀run yín ò tẹ̀lé bí mi nú ní tí mo wá rí ni táyà pé mùsùlùmí sa mùsùlùmí, àwọn tó ṣe dé lára mùsùlùmí, olórí ibú ti pọ̀jù láàrin wọn, torí fìlà àwọn bá fi bára wọn lò ń tẹ̀ fi mọ̀ ni. Tó bá jẹ́ wípé wọ́n lọ sí mọ́ṣáláṣí, ọmọ eléégún wà lọ́bẹ̀, wọ́n jọ sọdún léyà, wọ́n jọ jẹran, wọ́n jọ kírun, tó àwọn eléégún kan náà wà tó kírun, èyún a lè parọ́ ẹ̀. Nígbà tá a dé bí àmọ́ àwọn eléégún kan kírun dáa, yóò tó ọ̀rọ̀ nìyẹn. Nígbà ok káyọ̀ pé ọmọ eléégún wà lọ bá wọn kírun, nígbà tó wà bá wọn kírun, ẹ jọ̀ọ́, ṣé ọmọ eléégún wa lè dé, olórí àwọn eléégún wa lè dé ilé eégún padà kó wá sọ pé ẹ àwọn mùsùlùmí wọ́n ń dà láfíà Ṣakí rú o, torí pé ọmọ eléégún kan ó bá wọn kírun? Ṣé oníṣẹ̀ṣe lè sọ yẹn pé ẹ torí pé ọmọ eléégún lọ bá wọn kírun, ó bá wọn jẹran léyà, ipe torí ẹ̀ láfi ń dà láfíà Ṣakí rú? Ibi kí wọ́n sọ pé ọmọ eléégún kan ó lọ bá àwọn mùsùlùmí kírun, wọ́n jọ jẹran léyà, wọ́n jọ kíléyà, wọ́n jọ jẹran léyà, kí pé kẹ́nìkan wá sọ pé eléégún, kẹ́nìkan wá bẹ̀ kó wá jẹ́ àfà àbí kó jó oníṣẹ̀ṣe kó wá sọ pé eléégún lọ jẹ ẹran léyà, ó bá wọn kírun, ǹjẹ́ ìyẹn tó statement tó fi sọ pé wọ́n ń domi àlàáfíà rù? Oníṣẹ̀ṣe mélòó ló fẹ́ ló, oníṣẹ̀ṣe mélòó ló kálá pé nígbà tí ọmọ eléégún lọ bá wọn kírun tó ń jọ jẹran léyà, oníṣẹ̀ṣe mélòó ló jáde sí social media tó sọ̀rọ̀ tó sọ pé wọ́n ń domi àlàáfíà rù? Nítorí mọ̀ pé mùsùlùmí, àwọn mùsùlùmí kan ti dé tí wọn lálàáfíà nù, wọ́n ti ẹ̀pọ̀ tí wọn lálàáfíà, àìlálàáfíà náà láfẹ́ kó lára wọn, ká sọ àdá ká dá àlàáfíà padà sí wọn la. Oníṣẹ̀ṣe wa wọ Ṣakí, ó wá sọ pé àwọn mùsùlùmí wá bá wa bọ eégún, ìpele mọ̀mú bá wa bọ eégún, pé àjọ ń tẹ̀lé eégún ni, kẹ́kẹ́ bá bọ eégún, àjọ ń tẹ̀lé eégún, àjọ ń celebrate ẹ̀. Sẹ́yìn tó domi àlàáfíà rù wípé a ní lèmọ́mù àtàwọn mùsùlùmí pé àjọ ń celebrate eégún tọ́jọ́ màlúù Ṣakí tá a sọ, sẹ́yìn tó domi àlàáfíà rù? Ṣùgbọ́n torí pẹ́sì yìí ti sọ fún mi pé ẹ lọ paná Adébọrẹ́, olórí ibú ni wọ́n tó wáyé pé paná Adébọrẹ́, olórí ibú ni ó sì sórí ibú, ó sórí ibú ká ayé ẹ̀ ni tó wáyé pé paná Adébọrẹ́. Ẹ̀sìn ló sọ fún pé ẹ lọ paná Adébọrẹ́.
Ẹ wá wò pé ẹ̀yin tó fẹ́ para dẹ́bọrẹ́, ipe tó máa gbọ́ pé ẹ tẹ̀lé eégún, ipe wọn mọ̀ bu yín, ipe bóyá ní àná bí òní dùn sí ni o, bóyá ní aláwọ̀ òní dùn sí ni, ní tó ń ka yín la gangan nù. Ṣùgbọ́n láti gbà táwọn ọmọ eléégún yín tẹ̀lé yín lọ sí mọ́ṣáláṣí, tẹ̀yìn tẹ̀lé yín lọ kírun, oníṣẹ̀ṣe ló jáde ló sọ pé ẹnìkan fẹ́ da omi àlàáfíà rú Ṣakí torí pé oníṣẹ̀ṣe ń tẹ̀yìn lọ mọ́ṣáláṣí máa yẹn kírun. Tẹ́gbà tẹ̀yìn wá wá tẹ̀wá tẹ̀yìn náà bá fìfẹ́ hàn, tẹ̀wá tẹ̀lé oníṣẹ̀ṣe tẹ̀lé eégún, tẹ́nìkan bá sọ pé ìfẹ́ wà láàrin yín o, oníṣẹ̀ṣe àti àáfà wọ́n ń tẹ̀lé ra wọn ní lòfẹ́ o, táyé pé yẹn wá ni ó fẹ́ domi àlàáfíà rú. Ṣáàtì pé ọmọ àlè Yorùbá ní ìwọ tó sọ̀rọ̀ yẹn, ọmọ pupa borí yoyoyo báyìí tíwájú orí ẹ̀dá pàdé tó ti forí gbólẹ̀ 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 sí ti ẹ ti bàjẹ́, ọmọ àlè Yorùbá ni ọ́. Mo wá lu yín, mo sọ pé ẹ̀ ń lòfẹ̀, ẹ̀ ń bára yín ṣe papọ̀, èyí wá èyí ni wàá lọ social media wá ní mo fẹ́ domi àlàáfíà rú pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà tí mo sọ pé ẹ̀ ń bára yín ṣe, ṣé kí n sọ pé ẹ̀ ń bára yín jà lórí social media ni? Sẹ́ni pé ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ káàkiri àgbáyé, mo fẹ́ ká ẹ wo bí mùsùlùmí ṣe ń ronú. Mo fi ṣe fún fídíò yìí. Àwọn ò nífẹ̀ẹ́ wa, mùsùlùmí ò nífẹ̀ẹ́ wa, àwa ń lòfẹ́ fún wọn. Mo sì wá rí pé láti gbàdá Ṣakí, àwọn mùsùlùmí Ṣakí, wọn èkú ṣe mùsùlùmí náà, ọmọ ń ṣẹ̀ṣẹ̀ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá sílé wọn pé a ṣẹ̀dún eégún lè àbá wa. Mo wá rí pé tí mo tọ́ wọn tún yàtọ̀. Torí àwọn mùsùlùmí ti wá ń bí nìbàdàn bí, wọ́n máa ń dènà dé eégún ni pé ẹ bá ní Ìwó, mùsùlùmí dènà dé eégún ni pé àwọn òrìṣà kọjá. Tá a lè rí ìlú tí mùsùlùmí bá ti wá lọ tẹ̀lé wọn pé ẹ òsàlẹ̀ àbá wa ní kájọ sí, ká gbósùbà káre fún wọn, láti gbósùbà káre fún wọn Ṣakí. Táwọn mùsùlùmí ọmọ àlè tí wọ́n ṣe mùsùlùmí pé ọmọ Yorùbá ni wọ́n tán ya ọmọ àlè tí Fúlàní fún ya wọn lóyún, tí wọ́n sọ pé ta ló lọ́n fẹ́ dára àlàáfíà Ṣakí rú. Mo gbúdọ̀ sọ̀rọ̀ ni. Ọmọ àlè ń sọ̀rọ̀ lọ, ọmọ àlè Ṣakí ló sọ pé mo wá da omi àlàáfíà rú láti wá bá yín sọdún. Tèmi tó dídí irú tèmi gbéra láti wá bá yín sọdún tó wá ní wá domi àlàáfíà rú tí mo kọ́kọ́ dání àmì mo kọ́kọ́ dání. Níjọ́ tó máa ń ṣe fídíò lálẹ́ ọjọ́ náà, ní ọ̀sán ọjọ́ náà tá a lọ ségun, àwọn ọmọ ṣe fídíò yẹn láàárọ̀, ó ní mo fẹ́ wá domi àlàáfíà rú. Àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ló tún pè mí, tó jẹ́ àwọn ọmọ olóòṣà tó jẹ́ mùsùlùmí. Àwọn ló pè mí pé ta ló mọ́ da lóhùn mọ́ ọ̀rọ̀ àwọn ọmọ àlè àárẹ̀ àwọn nu o. Ipe tó jáde tó sọ sí ó lọ́ máa lè àárín àwọn ni pé kí n mọ́ da lóhùn. Ká tó wí ká tó fọ̀, àwọn sàṣẹ ti kó sójà dé pé ta lọ́hùn kò sójà ló ti dúró yìí. Èyí tó bá ti jọ́ máa lè ní ẹjọ́ fọkàn bólú, iṣẹ́ àdúgbò ìlágbédá ní kò nídìí sójà. Mo fi ọlọ́run tó dá mi ṣẹlẹ̀ rí, ọmọ tó gbé eégún ilé ibi tí mo lọ gangan, ilé àwọn arúnà sójà ni. Mo fọlọ́run tó dá mi ṣẹlẹ̀ rí, mo fẹ́ sójà gangan lọmọ tó gbé eégún. Ó ní à, ó ní ta Ọlọ́run, ó ní kò lè tó báyìí, ó lábára wa ṣe ní kò sí nǹkan kan. Àáfàá tó wá pè mí lára àwọn àáfàá tí wọ́n gbọ́ Tinubu pé a nígbà tí èèyàn wà lóye tó wá mú rẹ̀ pọ̀ wá. Ara àwọn àáfàá yẹn ló tún pè mí pé sórí àti àwọn kan tó ti organize ara wa o, ta Ọlọ́run mọ̀ wọ̀rí, àwà lẹ́yìn ẹ̀, ìlú nílùú wa yìí nǹkan kò ní í ṣe ọ́. Mo ní nǹkan kò tiẹ̀ dé sí mi náà tẹ́lẹ̀ torí pé mo èmi gbéra láti ìlú mi wá lù yín láti wá bá yín sọdún ni. Ṣé ẹ tó wá bá yẹn sọdún ní wàá múra jà wá? Ṣé mo kọ́kọ́ dání ẹ̀mí mo kọ́kọ́ dání? Àwọn ò nífẹ̀ẹ́ wa. Àwọn tó yẹ ṣiṣẹ́ dínú ẹ̀sìn yẹn náà ni. Mọ níta gbọ́ pé mùsùlùmí bá ti kóra wọn jọ tán láwọn kan Ahmadiyya, àwọn kan Alice náà, àwọn kan tẹ̀blíkì, orí bú tilẹ̀ wọlé Yorùbá. Torí pé gbogbo ohun tá a ti ń ṣe làwọn yẹn fẹ́ takò. Òmòfin wa ni pé wíwọ ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń bá wọn ṣe, ìwọ̀nba lẹ́ bá wọn ṣe mọ́, ìwọ̀nba lẹ́ bá wọn ṣe mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti dìde tí wọn ò nífẹ̀ẹ́ oníṣẹ̀ṣe. Kò dùn gbọ́ ká gbọ́ pé odidi ọba àlú wọ́n sọ ọdún eégún ìlú ẹ̀ lọ, wọ́n sọ̀rọ̀ olú rẹ̀ lọ, òun sọ̀rọ̀ olóró lọ Mẹ́kà. Ọba àlú Ṣakí wà Mẹ́kà bí mo ń sọ̀rọ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ olú tiẹ̀ lọ, ìwọ náà sọ̀rọ̀ olóró ní ìlú òǹlù. Tí wàá dé fídíò tó ṣe láti Mẹ́kà, wọ́n lọ fọ́ òkúta, wọ́n súre, wọ́n fọ́ òkúta, wọ́n súre. Tí wàá náà lọ di eégún, àwa náà súre di eégún. Ṣé ìwọ tó wá bọ̀ láti Mẹ́kà, àdúrà ló lè gbàjú tèmi lọ? Ó lè ṣe oríire jù mí lọ. Ó àdúrà ló lè gbàjú tèmi lọ. Àdúrà wo ló ń gbà nílẹ̀ abọ́n bàbá? Àdúrà tèmi gbà di eégún yóò gbà ṣáájú àdúrà tí wọ́n lọ gbà nílé àjòjì, nílé onílẹ̀. Àwọn ò nífẹ̀ẹ́ wa, àwọn fẹ́ pa wá rẹ́ ni. Àwọn tó fẹ́ pa wá rẹ́, àwọn á sọ pé kájọ bọ́n sí papọ̀, wọn ò nífẹ̀ẹ́ wa. Wọ́n sọ wá sọ̀rọ̀ olú tèmi lọ, èmi wá lọ Mọ́kà, wọ́n á lọ sọ̀rọ̀ tiwọn.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé òòṣà làwọn náà ń barí fún. Òòṣà Ọlọ́run lójú, Ọlọ́run níbi ìyẹn kan tẹ́yẹ ti tẹríba fún Ọlọ́run Olódùmarè, kò níbi ìyẹn kan Ọlọ́run lójúbọ. Nítorí wọ́n ti ń forí balẹ̀ fún òòṣà ni. Ohun tá a fi mọ̀ ní ìbọn Kìrìsìtẹ́nì ti forí balẹ̀ fọlọ́run. Kìrìsìtẹ́nì ò kì í forí balẹ̀ fọlọ́run. Àwọn kẹ́ máa gbàdúrà, àwọn máa jó, wọ́n máa jó ni. Èmi lè kúnlẹ̀. Táyé pé forí balẹ̀ Ọlọ́run jẹ, gbogbo Kìrìsìtẹ́nì ọ̀yẹ́ káwọn ọmọ forí balẹ̀ fọlọ́run. Ọlọ́run níbi tí wọ́n ti forí balẹ̀ fún. Ẹ̀yin náà fèsì ilé òòṣà wọn lẹ́ ń forí balẹ̀ fún. Tó ayé mọ̀ pé ìwọ tó ń kírun, Ọlọ́run ló fẹ́ fún ní irun tó ń kí. Mọ́ tó a fẹ́ kírun, mọ́ kòrí, mọ́ wà ní òòṣà kankan, mọ́ wà kíbla, mọ́ wà gábàsì kankan, tó dojú kọ tó bá wù ọ́. Gbogbo ibi lọ́lọ́run wà, Ọlọ́run ní ibi tán pèsè ẹ̀ sí. Mo tó bá fi lè mú wọ fẹ́ kírun kó mọ́ wá ibi tó dojú kọ dájúdájú, tẹ́mi náà bá fẹ́ forí balẹ̀, mo gbọ́dọ̀ di fáàmì kí n tó forí balẹ̀ o. Mo gbọ́dọ̀ dáhùn orúmọlẹ̀ kí n tó forí balẹ̀ o. Bọ̀ wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, wọ́n ti kọ́ ọpọlọ wa lọ, wọn ò já ronú mọ́. Wọ́n wá ń sọ̀rọ̀ bàbá tèmi dání, èmi wà ní ìlú bàbá yàrá bá ń sọ̀rọ̀. Mi ò bá mi ì bú àwọn bàbá yẹn o, mi ò bú wọn o. Kébí ẹ mo wá láti bú ọba Ṣakí o, mi ò bú wọn o. Àwọn náà ò mọ débẹ̀ ní o. Tá a mọ̀ pé tá a jókòó tí o tó lẹ́sìn. Ìṣòro mo sì mọ́ sọ ní gbogbo ìgbà pé ìṣòro tí ọba aládé bá ní tí mo lè bá lè bọ́ yanjú ẹ̀, gbé ọba alẹ̀ gbádélẹ̀, irúmọlẹ̀ kan ló yàn ọ́. Kábíyèsí Olódùmarè. Tí a bá níbo ìṣòro tí mo lè yanjú ẹ̀, tápẹ́ wà dé ṣọ́ọ̀ṣì kó tó yanjú, yóò dé Saudi Arabia kó tó yanjú, gbé adílẹ̀, irúmọlẹ̀ kan ló yàn ọ́, ẹ sọba. Bẹ́ẹ̀ ni ẹ ní sọ̀rọ̀, wọ́n brainwash yín ni. Kì í ṣe sọ̀rọ̀ ló gbà ọba wa lọ Saudi, wọ́n brainwash wọn ni, wọ́n ti parọ́ fún wọn ni, irọ́ ni. Ó dèdè dè lẹ́yìn àbá tiwa ló bọ́jú. Mo àwọn ọmọ Ṣakí gan bá mi sọ̀rọ̀ níjẹta, àwọn sọ fún mi pé ta Ọlọ́run mùsùlùmí ni o. Mo dẹ̀ bá sọ̀rọ̀, àbájọ sọ̀rọ̀, àjọ fi bẹ̀rẹ̀ tó ń béèrè ọ̀rọ̀, èmi náà ń béèrè, àjọ béèrè. Ó kọ́ àdé level kan tó ní yes, ó ní ta Ọlọ́run tá a bá fẹ́ ká ní sòótọ́ ọ̀rọ̀, ó ní ta Ọlọ́run tó bá ní ká sòótọ́ ọ̀rọ̀, bí wọ́n ṣe ṣe Mọ́kà yẹn tó ṣe kàbá síbẹ̀, táìpé tòótọ́ Ọlọ́run ẹyọ kan ni, ó yẹ kí wọ́n wá ṣe tiwa náà fún wa Nàìjíríà ni. Ah, mo dẹ̀ pé ah, kábíyèsí Olódùmarè, mùsùlùmí lè ronú báyìí. Ó ní táìpé ta ní ká sòótọ́ ọ̀rọ̀ o, wọ́n ṣe kàbá sí Mọ́kà yẹn, èyí tí ọmọ Yorùbá ó fi máa wá Ọlọ́run lọ sílé àjòjì, ó ló yẹ kí a sì kún ó ṣe ti Nàìjíríà náà sí ni pé gbogbo ẹ̀mọ́ Nàìjíríà gbà kò síbi tọ́lọ́run ò sí, ẹ̀yin náà mọ̀ ṣe ti yín bì. Mùsùlùmí wọ́n ya wèrè débi pé tí wọ́n bá fẹ́ kírun, ẹ lè kọ́ mọ́ṣáláṣí pé kí wọ́n kírun bí. Mọ́ṣáláṣí wà ní Saudi náà, ẹ kọ́ mọ́ṣáláṣí bí. Ẹ wá sọ pé ibì kan wà tí àṣẹ wà, tádùá ò ti gbà. Ibi táṣẹ wà náà, kí ó tẹ̀sí wá sí tiwa náà fún wa bí. Nígbà tẹ́lẹ̀ kọ́ mọ́ṣáláṣí bí, ibi tí aláṣẹ wà, ẹ lè gbélé àṣẹ wá bí. Ilé àṣẹ wà lọ́dọ̀ tiwọn nìkan. Ká tẹfá fún ọ ipe ẹ o ti di àṣìyàyà, wọ́n ti tẹ̀ ń fa. Ká sọ pé o, tó bá ti wà wálẹ̀ Yorùbá o, tó ti tẹfá o, ọmọ Brazil ni wọ́n ti tẹ̀ ń fa. Tó bá ti wà láyẹ̀ Yorùbá tó ti tẹfá o, ilẹ̀ Yorùbá làṣẹ wájú o, o gbọ́dọ̀ délẹ̀ Yorùbá o. Àbí ká bá gbé fà rẹ lẹ̀ Yorùbá pé tó bá fẹ́ bọ́ fá o, ilẹ̀ Yorùbá tó ti wá mọ́ bọ́ fà rẹ o, torí pé o gbọ́dọ̀ délẹ̀ Yorùbá o. Sójú ń gbọ́. Bọ́mọ Brazil bá tẹfá, yóò gbé fá rẹ lọ ni. Bọ́mọ Germany bá tẹfá, yóò gbé fá rẹ lọ ni. Gbogbo ìrẹ́ tó bá fẹ́ sún, gbogbo àdúrà tó bá fẹ́ gbà, ìdí ifá rẹ̀ yóò ti mọ̀ gbà. Àti sọ pé kó mọ̀ bọ̀ Nàìjíríà kò tó wá gbàdúrà. Ní tán pè lótìtọ́ nìyẹn. Kò sọ ìtọ́ni tá gbé fún wa. Tó ìtọ́ bá wà ń bẹ, ìgbọ́dọ̀ lọ́nà kan ń bẹ. Gbogbo owó tá à ń lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sí nílé yìí, tí wọ́n dàbí ẹni pé bí ẹni pé àbẹ́sí ń jẹ́ àbẹ́sí ń jẹ́. Tọ́lọ̀ bá jẹyọ kan, táyé pé Allah yẹn tẹ́ pé yẹn ló dá wa tó jẹyọ kan, kò tún ní sọ wípé káwọ̀ tún dé ilẹ̀ kan wípé olómọ́jù làdúrà ó tó gbà. Ẹ lè kọ́ mọ́ṣáláṣí bí, ẹ lè kọ́lẹ̀ tó mọ́ bí, ẹ wá kọ́ síbi kan ní gbogbo àgbáyé. Ẹ wá nìkan kan ni wa. Ọmọ ìyá wo la jẹ́? Tá a délù tí yín ká tó lè rí ilé àṣẹ. Ọmọ Yorùbá ò sì lè ronú. A sì ń lọ lọ́dọọdún. Orí àwọn ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ti dàrú. A lè ronú. Tá a láwọn sọ̀rọ̀, wọn wà lágídí, sọ̀rọ̀ àgídí eléyìí. Ẹ sọ pé ẹ̀kọ́ ṣoṣo lọ́lọ́run. Ẹni bí báyìí, ẹ bá sọ pé Ọlọ́run tó jẹ́ ẹ̀rọ so, ẹni tó ní tá ti wá fẹ́ forí balẹ̀ fún, tá ti fẹ́ kí. Gbogbo àdójúkọ bí wa, agbọ́dọ̀ dojúkọ kíbla, ká ló ká bá gábàs. Ẹ sì kó ibi tọ́lọ́run ò sí. Ẹ sì máa wá Ọlọ́run kí, ká máa wá ibi tí ìdojúkọ Ọlọ́run kí. Sọ́lọ́ ní àbósà. Olóòsà lèmi, ẹbọ lèmi ó ṣe kú. Mo sì mọ tí mo ṣe. Tá a ti gbé fà mí lẹ̀, tí mo bá ti forí balẹ̀ fún, mo mọ tí mo forí balẹ̀ fún.
Mo mọ tí mo forí balẹ̀ fún. Ẹnì kan lè sọ fún mi pé ẹ ìgbà kan àwo kan, mo ti mọ tí mo forí balẹ̀ fún pé Ifá ni mo forí balẹ̀ fún. Ifá sì ni ìránṣẹ́ Olódùmarè ní. Ifá ọ̀rọ̀ Olódùmarè ní. Ọ̀rúnmìlà ìránṣẹ́ Olódùmarè ní, olómúfá olómọ́rọ̀ Olódùmarè wá. A sì forí balẹ̀ fún kẹ́kọ̀ọ́ rí wa. Ifá sì ní ohun Olódùmarè ní, òkè pọ́n rí wa ni, a sì ń forí balẹ̀ fún, a sì súre ń bẹ̀, a sì ń béèrè ohun tá a fẹ́, ó sì ṣe fún wa. Ṣùgbọ́n tó ìbùkún gbọ́mọ Yorùbá ni pé wọ́n ní Ifá, èèyàn ní Ifá, wọ́n pe Ifá lọ́lọ́run, Ọ̀ṣun náà pè lọ́lọ́run, igi náà pè lọ́lọ́run, ọyẹ òkúta náà forí balẹ̀ fún tó fi tẹ̀ wá nìyẹn. Ẹ̀yin tẹ́ ti wá tán sínú Islam, ẹ̀yin yóò wá lè ronú padà. Sílẹ̀ bàbá yín ni ó dé Saudi tẹ̀ lọ́yẹ̀ ni. Èdè bàbá tí wọ́n wá ní kèsì ohun sọ lọ́rùn nígbà èdè yàwọn lè kí á mọ̀ tì wọ́n àmọ́ sọ̀sọ̀ lárúbáwá, wọ́n náà sì gbà fún wọn. Tó bá lè dé China, ẹ tó fẹ́ ronú mọ̀ sọ pé ẹ wọ́n ti kọ̀ kankanlẹ̀, àwọn èèyàn ló kọ́. Sọ́dọ̀ àdáṣe Ọlọ́run Ọlọ́run kọ́ kankan náà. Gbogbo tó bá ti kọ́lẹ̀, àwọn èèyàn ló kọ́. Mọ̀ sọ pé báyà wọ́n ti kọ̀ kankan lẹ̀, ẹ èyí wá lọ́lọ́run sọ pé ká máa tẹ̀lé. Ọlọ́run ni a máa ronú, ní a máa béèrè béèrè, irú Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀. Tá a fẹ́ ronú, ìyá dìde dìde ńjọ́ kan lọ sí China, béèrè pé kí náà sìn àwọn ọ̀dọ́ wọn lọ́lọ́ làwọn pè wọ́n, àmọ́ sọ ní language wọn, wọ́n bá wọn sàwọn sọ̀rọ̀ pẹ̀lú dialect wọn. Wọ́n sọ àwọn China wá sọ pé Ọlọ́run tàwọn rèé o, ọ̀dọ̀ ibi nìkan lọ́nà wà o. Lọ sí India, àwọn náà pé wọ́n ṣèdè wọn, Ọlọ́run tàwọn rèé o, ibi nìkan làwọn wà pẹ̀lú dialect wọn. Òde Israel, àwọn náà sọ pé kíni. Òde Rome, wọ́n ní Jésù Kristi Olúwa wa, Yeshua, Jésù kíni kan, Jehovah, wọ́n sọ gbogbo ẹ̀. Òde Saudi Arabia, òde Arab country, àwọn náà sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí pé alámúnámi alámúnámi, wọ́n sọ pé Aláwù lọ́lọ́run wa, ọ̀dọ́ wa, Muhammadu lòjíṣẹ́ rẹ̀, ibẹ̀ nìkan ló wà. Ó bá wà mọ̀ bọ̀ nílé, ó tún wá àwọn ṣẹ̀sìn náà, àwọn náà sọ pé àwọn orúmọlẹ̀ wa ní o, Ọlọ́run Olódùmarè gbogbo wa ń forí balẹ̀ fún o, àwọn òrìṣà wa ní o, ọ̀dọ́ wa nìkan lọ́lọ́run wa o, àwa la lọ́lọ́run o, Ọlọ́run ọba Olódùmarè ló dá wa. Tó bá ní làákàyè, gbogbo ìrìn tó rìn yẹn, tó rìn káàkiri yẹn, ó wà jókòó pé yes, ok. Ó dé China, China láwọn làwọn lọ́lọ́run. Ó dé Italy, wọ́n láwọn làwọn lọ́lọ́run. Ó dé India, wọ́n láwọn làwọn lọ́lọ́run. Ó dé Israel, ó dé Arab, wọ́n láwọn làwọn lọ́lọ́run. Pẹ̀lú díẹ̀ wọ́n sì fi sọ. Ṣé o mọ̀ pé everybody selfish báyẹn ni? Wọ́n náà gbọ́dọ̀ selfish, àbí? Wọ́n náà gbọ́dọ̀ selfish náà. Wọ́n náà kàrà ló ń pè ah, gbogbo yín ṣèlè yẹn lẹ́yìn lẹ́lọ́. Wọ́n náà sọ àwọn bàbá tiẹ̀ náà pé ah, ẹ jẹ́ mi lọ sọ́dọ̀ àwọn bàbá tó ṣèlè tèmi náà. Everybody selfish ni náà, àbí? Wọ́n kálukú claim Ọlọ́run lọ nínú tiẹ̀. Wọ́n kálukú sọ pé ọ̀nà tí àwọn abọ́ ọ̀nà tí Muhammed filẹ̀ fún wọn Saudi, wọ́n gbà. Ọ̀nà tí Jésù filẹ̀ fún wọn ní Rome, wọ́n gbà. Ọ̀nà tí olórí ẹ̀sìn tí wọ́n náà ní India tó filẹ̀ fún wọn, wọ́n gbà. Ọ̀nà tí Italy, gbogbo wọn, ti Germany, everybody, ọ̀nà tí a bá ń filẹ̀ fún wọn, gbogbo wọn gbà. Wọ́n lọ sì gbọ́dọ̀ sáwọn àbá tiẹ̀ náà filẹ̀ fún ọ. Wọ́n kálukú pọ̀n kan lé lé, wọ́n kálukú wọ́n pọ̀n kan wọlé ni gbogbo àkọ́tì ẹ bá tiẹ̀ lé. A wá sílùú yín, a sọ fún mi pé à, ẹ jẹ́ àfọgbọ́n ṣe kíní yìí o, à ó lẹ́ ń bára yín ṣe yìí tó dáa lélẹ̀ yìí o. Ìka pé wọ́n boko àwọn jẹ́ pé àwọn àfa àwọn tẹ̀lé eégún. Tá làáfà rẹ̀? Sọmọdé lẹ́gùn kọ́ ni? Sọmọ Sáúdí ni? Ọ̀rọ̀ ibùkún oníwájú forí jóná bí ìsàlẹ̀ kòkò. Ó dákun pa iwájú orí, iwájú orí dádúdú. Ara àwọn alákatakítí tá à ń sọ ni ìmọ̀lé náà ń pè yín, ìmọ̀lé. Àti dáadé sùnà sùnà ànábì ni ànábì jẹ́rìí ẹ̀ Muhammadu mọ̀ọ́rí. Ṣé kẹ́ náà ni kíní kan tọ̀fà tó sọ pé ẹ ẹ apanadẹ bọ́dẹ ẹ̀ tá pé kí ọ̀ǹgọ́ tó jẹlẹ̀ mọ́ mú nǹkan. Àìmọye àwọn olóṣà tó pa tán jẹ́ àyàjà ìjà ayé. Màá sọ lórí tọ̀fà yẹn, màá sọ gbẹ́ndí ọ̀rọ̀ gbogbo ọjà tán jà kọ́ni kan jẹlẹ̀ mọ́mú gan tó jẹ́jẹ́ olóṣà lóṣà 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 gbogbo ẹ̀ ní tí ẹ̀ tí ìta sí yẹn mo sẹ̀ ń bọ̀ ni.